Ìyàtọ̀ kọ sọ́dọ̀ tèmi ọ̀dà torí pé ó fìyà jẹ Nàìjíríà.
So ọmọ ẹ̀hẹ̀ ọmọ ẹ̀hà, kò sówó, kò sọ́jà, kò ṣiṣẹ́, iṣẹ́ la rí ni kọ́lọ̀ mọ́jọ̀wọ́ máa kákò.
Ìfà Ọlọ́run máa yẹ ká rírú ẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run máa yẹ ká tún rírú ẹ̀ mọ́.
Ẹ ṣe àpè tí ẹ̀ bá ti kó nǹkan, tí ẹ̀ bá ti ń kó gíjírí kúkúrú tí ń kó gúngùn, àárí ẹlímì ń bẹ̀. Lóòótọ́ kò sí bẹ́ẹ̀ ti lè ṣe láyé tó lè dáa tán. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ṣùgbọ́n ó kù díẹ̀.
Kò sóúnjẹ, kò tún sówó, kò sí iná, kò sí good road, kò sómi. Adẹ huge amount dẹ̀ náà ń gbà fún NEPA bill.
Tí a bá dájọ́ ọjọ́ á pé, tá a bá dá oṣù, oṣù á kò. Ìṣèjọba ààrẹ Muhammadu Buhari òun ni tá a fẹ́ tanná wò lórí ètò Ojú Ìwòye. Tá a bá ní ká wò ó, láti bí ọdún 8 ní ìṣàkóso ti wà níjọba lórí àlééfà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, gbogbo pinpin rẹ̀ ó ti wá di tí ó tẹnubodò báyìí. Ní tó wá jẹ́ bí àwọn àkùdé àti àwọn àǹfààní tó wà nù ìṣèjọba ààrẹ Buhari, òun la fẹ́ tanná wò lórí ètò tá a pè ní Ojú Ìwòye fún tòní. Olúwaṣeun lórúkọ tí èmi ń jẹ́ o, Adéyè lórúkọ bàbá tó gbé mi lọ́mọ. Ẹ máa bá a ká lọ lórí ètò Ojú Ìwòye.
Lára àwọn ohun tí ó yẹ kó jẹ́ àǹfààní ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè yìí náà ni ìgbáyégbádùn àwọn mẹ̀kúnnù, kí ètò ààbò gbópọn dáadáa, kí ètò ẹ̀kọ́ tó yè kooro wà fún àwọn mọ̀lẹ́bí tí kò rọ́wọ́ họrí láwùjọ, kí oúnjẹ ó pọ̀ lọ́pọ̀ yanturu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan wọ̀nyí ni àwọn aráàlú máa ń retí lọ́dọ̀ àwọn adarí tí wọ́n bá fìbò wọn gbé sípò àṣẹ lórílẹ̀‐èdè yìí. Tí a bá wá ní ká wo àwọn nǹkan wọ̀nyí lórílẹ̀‐èdè yìí, ǹjẹ́ a lè sọ wípé a ti ní adarí tó ṣe déédéé pẹ̀lú àwọn àmúyẹ wọ̀nyí láti ọdún bíi 24 sẹ́yìn tí a ti ń ṣe ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè yìí? Oríṣiríṣi ni ó máa ń jẹ́ àwọn àkùdé tí àwọn ìṣèjọba tí a ti ní sẹ́yìn lórílẹ̀‐èdè yìí máa ń kojú, tí èyí sì ti mú kí àwọn ọmọ orílẹ̀‐èdè yìí má fi bẹ́ẹ̀ ní ìgbẹ́kẹ̀lé nínú àwọn adarí tàbí àwọn tí a máa ń yàn sípò òṣèlú wọ̀nyí mọ́. Olúborí ìṣòro tí à ń kojú láwọn apá ibìkan lórílẹ̀‐èdè yìí lọ́wọ́lọ́wọ́ báyìí ní ètò ààbò tó mẹ́hẹ, léyìí tí ó ti wá di bárakú ní apá òkè ọya orílẹ̀‐èdè yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti jí gbé tí àwọn ikọ̀ eṣin òkọ́kú ọ̀hún tí ó ń da ẹkùn náà láàmú sì ti gba ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀. Ìjínigbé yìí tún tayọ apá àríwá orílẹ̀‐èdè yìí o, kódà ó tún ṣàn dé apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀‐èdè yìí pẹ̀lú bí àwọn ajínigbé gbowó yìí ti ṣe ń gbé àwọn ènìyàn gba owó lọ́wọ́ mọ̀lẹ́bí wọn. Àìríṣẹ́ṣe àwọn ọ̀dọ́ tí wọ́n ń jáde láwọn ilé ẹ̀kọ́ wa náà tún wà lára ohun tí ó ń jẹ́ kí ìṣẹ́ àti òṣì náà tún pọ̀ sí lórílẹ̀‐èdè yìí. Ìṣòro lẹ́ka ètò ẹ̀kọ́ náà ń kọ́, ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó epo tá a máa ń sábà fojú winá, afẹ́fẹ́ ìdáná gáàsì tó náà fò fẹ̀rẹ̀ sókè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn àdójúkọ yìí ti wá di ohun tí ó fẹjú kẹ̀kẹ́ bí iná inú ẹ̀rùn mọ́ wa lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí, tí àwọn adarí wa, pàápàá jùlọ àwọn ààrẹ tí à ń yàn sípò, tí wọn kò sì rí ojútùú sí rárá. Tí ààrẹ, gómìnà tàbí àwọn tí wọ́n ń dupò òṣèlú bá ń polongo ìdìbò, ohun tí wọ́n máa ń tẹnumọ́ náà ni wípé àwọn á sọ òkè dilẹ̀ lórí àwọn àdójúkọ wọ̀nyí. Tí wọ́n bá sì débẹ̀ tán, ó máa ń já sí pàbó nígbẹ̀yìn gbẹ́yín ni. Kí wá ló dé gan tí gbogbo ẹ̀ fi ń rí báyìí, tí ọ̀rọ̀ náà fi wá ń dàbí ìlérí asán? Ṣé ká sọ wípé àtàrí àjànàkú tí kìí ṣe ẹrù ọmọdé nípò adarí tàbí ààrẹ orílẹ̀-èdè yìí ni, tàbí ká ní àwọn ààrẹ tí wọ́n ń jẹ yìí mọ̀ọ́mọ̀ ń fìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́, àìríṣẹ́ṣe, ìpani nípa àyà ti wá di bárakú lórílẹ̀-èdè yìí nílùú tó lọ́ba tó níjòyè. Kí wá lohun tó ń fa ìjákulẹ̀ àwọn ìjọba lóríṣiríṣi lórílẹ̀-èdè yìí tí wọ́n fi ń jogún àwọn àdójúkọ wọ̀nyí lọ́wọ́ ara wọn? Èyí ló wá mú wa tanná sí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari tó wà níṣàkóso lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń ṣe sáà kejì lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi ni àdójúkọ tí ìṣàkóso ààrẹ Buhari náà ti dojúkọ lẹ́ka ètò ààbò, àìríṣẹ́ṣe àwọn ọ̀dọ́, ọ̀wọ́n gógó àwọn nǹkan lóríṣiríṣi, iná mọ̀nàmọ́ná tí kò ṣe déédé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá sì fi rí bí ọjọ́ péréte sí àsìkò tá a wà yìí, sáà ìṣèjọba ẹlẹ́ẹ̀kejì ààrẹ Buhari tó wà lórí ipò àṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí náà á tún tẹnubodò láti bí ọdún 8 tí a ti ń bá onírúurú àdójúkọ yìí pàdé lẹ́kalẹ́ka lórílẹ̀‐èdè yìí. Ṣé wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn ojú sùnùkùn la fi ń wò ó? A tọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n àti àwọn aráàlú lọ láti béèrè ojú ìwòye wọn Lórí ìgbéléwọ̀n wọn lórí ìṣèjọba tó wà lórí àlééfà báyìí tí ṣe ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari, bó ti ṣe jẹ́ wípé ìṣèjọba náà ti ń kógbá wọlé o. Àwọn aráàlú sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́ ohun tí wọ́n sọ lóríṣiríṣi.
Ẹ káàbọ̀ padà. Oríṣiríṣi náà ni ó jẹ́ èrò ọkàn àwọn èèyàn àti ojú ìwòye wọn lórí ohun tí a fẹ́ tanná wò lórí ètò Ojú Ìwòye fún tòní, lórí àgbéyẹ̀wò àti ìgbéléwọ̀n ìṣèjọba ààrẹ Buhari láti nǹkan bíi ọdún 8 tí ààrẹ Buhari ti wà ní ìṣàkóso. Gbogbo àná la sì rí pé ìṣèjọba àwọn ó ti ń tẹnu bodò lọ díẹ̀díẹ̀ báyìí. Àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi o. Wọ́n sọ̀rọ̀ lórí ètò ààbò, wọ́n sọ̀rọ̀ lórí ètò ìlera, wọ́n sọ̀rọ̀ lórí ètò ẹ̀kọ́, lórí oríṣiríṣi nǹkan bí ó ṣe kàn wọ́n àti bó ṣe ká wọn lára sí. Ẹ jẹ́ ká lọ báyìí, ká lọ gbọ́ ohun tí àwọn èèyàn sọ. Ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn àjọ ọ̀jọ̀gbọ́n, ká tó wá lọ sí ọ̀dọ̀ àwọn aráàlú. Wọ́n sọ̀rọ̀ lórí ibi kíní ọ̀hún bí ó ṣe ń ká wọn lára lórí ètò Ojú Ìwòye fún tòní. Ẹ máa bá a ká lọ, à ń padà bọ̀.
Ìjọba yìí wá gẹ́gẹ́ bí ẹni tí àwọn èèyàn retí, bí ẹni pé ó máa mú nǹkan dẹrùn sí nígbà tó kọ́ dé. Láti bẹ̀rẹ̀ wá gan, ìdúró wọn ni pé àwọn fẹ́ mú nǹkan dẹrùn sí, àwọn wá tún àwọn wá ṣe àtúnṣe. Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, omi ti ó tẹ̀yìn yọ lẹ́nu ìgbé lẹ́yìn ìgbé wọn. Ẹni tí wọ́n bá wọn múra fún iṣẹ́ tẹ́sẹ̀ sì ṣe, iṣẹ́ tí wọ́n ṣe kì í ṣe iṣẹ́ tó kì í ṣe iṣẹ́ tó ṣe é fi yangàn.
Ẹ kọjá sá.
Iṣẹ́ tí wọ́n ṣe, iṣẹ́ tó ṣe é fi yangàn, wọn ò ní nǹkan kankan ṣe torí àjákulẹ̀ wọn pọ̀. Wọ́n ní epo àwọn mú wálẹ̀, epo burú sí bó ṣe yẹ lọ láì ẹ̀rí ètò epo tó ń rà rí wàhálà epo tó ń rí rí ló ń gbé kalẹ̀. Wọ́n ní iṣẹ́ ó wà, iṣẹ́ kankan ò sí, ìlú bàjẹ́ sí ni. Exchange rate tá dọ́là náírà látijọ́, a máa ń kó náírà sápò lọ sí Heathrow Airport ní tá a máa change ẹ̀ nígbà bá ní kéta bá ti wọ́pọ̀ tán. Nísìnyí ibi tí náírà dé nísìnyí, oye tí a fi ń ra náírà ní ìsìn lẹ́yìn tá a fi ń ra dọ́là ní ìsìn, òun ni oye nígbà yẹn, òun ni oye tí a fi ń gba náírà látijọ́. 45 kọ́bọ̀ ní equivalent dollar, about 90 kọ́bọ̀ ní equivalent pound sterling nígbà yẹn. Buhari gan mọ̀ $1.8 billion tó sọnù lọ́wọ́ ẹ̀ láyé epo láyé Ọbásanjọ́ nígbà tí wọ́n jọ wà ní military, ó mọ̀ ń pa bó ṣe jẹ́ ńgbà yẹn. So Buhari wá bẹ̀, àdàmọ̀dì Nàìjíríà, ẹ mú wọn lẹ́rú, ẹ̀sìn tẹ́ bá wù wọ́n ló gbé báyìí débẹ̀, ó sì ti ṣe tó wù. Torí pé nílẹ̀ tilẹ̀ kápilẹ̀ pé kápẹ́ wò, Buhari ò ṣe ẹni tó lè ṣe nǹkan gidi. Àmọ́ gbàtí Jonathan wà mí, Jonathan fúnra wò ìpìlẹ̀ ṣe nǹkan gidi fúnra ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So bí Nàìjíríà ṣe rí ni pé ẹni tó ní ṣe nǹkan gidi tó máa mú àwọn èèyàn lẹ́rú kọ́ tẹ̀ wọ́n mọ́lẹ̀ ayé tó ń dá Nàìjíríà tẹ́bi kébù wá gún alẹ́ ṣe. Wọ́n ní kán tiẹ̀ tó kó wa lẹ́rú gan, kán tó tó wa kó lẹ́rú, kán tó mú wa ní amúnisìn. Ìbò ń fẹ́ bẹ́ẹ̀. Àmọ́ a rò pé ìjọba tó bá ń bọ̀ yìí á yí padà, á yí padà. Ó tún débi pé Fúlàní gan lóun fẹ́ gbalẹ̀ gbogbo wa, gbogbo omi wa, kóun nìkan máa dá control ẹ̀. Fúlàní ló fẹ́ gba gbogbo ilẹ̀ wa. Hidden agenda Buhari ni. Ẹni tí ò bá kàn mọ́ ní òun àwa kọ̀ọ̀kan bí ilé àárí, a sì ní Àmọ̀tẹ́kùn àti gbogbo nǹkan tó yẹ kó ṣe, ó ṣẹlẹ̀ láti lé nílẹ̀ Yorùbá, ó sì lé wọn ní wá mọ́. So ká wá sọ lórí economy, the government score zero. Unfortunately, statistics economy tó yẹ kí wọ́n mọ̀, wọ́n mọ̀ nǹkan kan. Ọ̀nà ṣe kóró owó náírà tó di wàhálà yẹn tó kóró ẹ̀ wá. Gbogbo statistics Buhari wà zero. Gbogbo statistics Buhari wà zero, zero statistics, and with zero statistics nobody can perform.
He doesn't have understanding of, kò ní òye àwọn ohun tá a fi ń wọn ìgbé ayé, tá a fi ń wọn ìṣe ẹ̀dá, kò ní kankan. Tí ìbá dẹ̀ ti ní, kò sí tó lè ṣe. So ní irú ìgbà tí náà Ọ̀ṣínbàjò ń bọ̀ wá di president, mo ní kí ló Ọ̀ṣínbàjò lè di president, kò sí nǹkan tó mọ̀ tó náà mọ̀ lọ, òfin nìkan ò tó. So and that is it. So àwọn kankan àti pé tí èèyàn bá ti láwọn tó ní lẹ́gbẹ̀ẹ́ Adésínà, bọ́jọ́bà Adésínà ni ògbúfọ̀ Buhari lánàá pé ìjọba lè máa dáṣẹ́ sílẹ̀. Ta ni kó dáṣẹ́ lẹ̀ ìjọba lọ? Who is the greatest employer of labour anywhere in the world than government? Gbogbo tó yìnbó ti ṣe tẹ́ ti ṣe sẹ́yìn fún wọn 30, 300 years, ẹ̀yìn wẹ́lẹ̀ ní ṣe lọ́dún kan kẹ́ tó máa change ní tó yìnbó ṣe. Àwọn ọmọ ti enjoy 300 years of their government being responsible. Àwọn ọmọ tí wọn, àwọn ọmọ wọn nílé wọ́n ti enjoy ìjọba wọn kó jẹ́ èyí tí ó wúlò fáwọn èèyàn wọn. Ẹ̀ wá sí pé ẹ̀ ní jẹ́ káwọn èèyàn tiwa, kíjọba tiwa wúlò fáwọn èèyàn tiwa dáadáa ọdún lásán. Káà níjọba àwọn ọmọ wọn sì mẹ̀tọ́ wọn, ìwé tí wọ́n kà àti gbogbo àpọ̀lọpọ̀ àtàkàwé irọ́ la kà, àríwé kà, àbáríwé kà ní ayé ò lè rí bó ṣe rí. Wọn tó wà newspaper industry lónìí báyìí láti bí ọdún 10 sẹ́yìn, wọ́n gba pension, wọ́n gba gratuity, wọ́n dẹ̀ ń jèrè ilé iṣẹ́ yẹn, àwọn kan dẹ̀ ń kó èrè yẹn mọ́ wọn lọ́wọ́. Nígbà táwọn aráàlú èbó wọ́n gba pension, occupational pension, wọ́n gba state pension. Wọ́n dẹ̀ kì í ṣe ilé iṣẹ́ tó jẹ́ pé a máa ń mú èrè ibẹ̀ padà sínú iṣẹ́ yẹn, tá à ń pè ní limited guarantee. Wọn kì í ṣe limited, they are limited company for profit. Wọ́n dẹ̀ ń pín èrè yẹn, gbogbo àdẹ̀ dákẹ́, ìjọba àwọn tó ń ṣe náà dẹ̀ ń dákẹ́. Àwọn kan dẹ̀ ń kọ business report, wọ́n dẹ̀ ń kọ business news fún wọn lọ́dọọdún. Tí wọ́n mọ̀ pé ó mì pé wọ́n forí rìn, ọ̀pọ̀lọpọ̀ tó kàn forí rìn ni wọ́n á sọ wọ́n di ẹran jẹ. Risk life wọn, insurance kankan ò sí fún wọn in those places. They are only going to wait on what they call it, àbá àbábí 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 níta bá bá náà ni. No, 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 wọn ṣàyè bẹ́ẹ̀ tó ń pè ní modernity kọ́. So this government is one of the most modern in its approach. But nígbà Ọbásanjọ́ dá 1999, Ọbásanjọ́ dá 1999, 2007, Ọbásanjọ́ ló dá gbogbo wàhálà sílẹ̀. I keep on saying it. Gbogbo wa yóò lè wá tábàjọ́ bá gbọ́n bá ṣe dáadáa mọ́ kò lè wá, torí pé òun fúnra ẹ̀ kì í ṣe ẹran, kì í ṣe ọmọ tiwa. Ìbò ló ní kó máa dà wá láàmú bí ìbò ló ṣe Ọbásanjọ́ kó máa dà wá láàmú, ó sì ń ṣiṣẹ́ fún wọn. Ṣọ́ọ̀ṣì òríran tó, mọ́ṣáláṣí òríran tó, wọ́n ń tàn wá ní ibi táwọn ọ̀tá wa wà tó tẹ́ gbàdúrà sí wọn. Wẹ̀ wá olúwa dàpọ̀ mọ́ sápà àwọn ń ba yí. Ọlọ́run fún ọlọ́gbọ́n àlónì, Ọlọ́run fún alóye àlónì, Ọlọ́run fún gbogbo nǹkan àlónì. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, kí Ọlọ́run máa ṣe fún yẹn, Ọlọ́run máa ń wúrò ẹ̀ bẹ́ẹ̀ ni ọba parun, ó parun náà ni ọba dẹ̀ survive, wọ́n survive by you. So God has been wonderful, has been grateful, has given us all it takes. Irú ẹ̀ ní àwọn ìbẹ́ẹ̀ làwọn olówó mú wá tó fi kọ́ alẹ́ Yorùbá díẹ̀ tá a fi ṣẹ́ wọn. Wọn ò lè bá wa láéláé, wọ́n ní ká bá Yorùbá ni wọ́n lè bá wa. Àwọn máa jù wọ́n lọ ni. Ṣèjọba yóò kojú òṣùwọ̀n, irọ́ ń pa. Ẹ jẹ́ kán kúrò bẹ́ẹ̀ ríran wò nígbà tó bá bẹ̀rẹ̀ sí tú àṣírí wọn oríṣiríṣi. Àwọn gan sá lọ. Wọn ò tí gbọ́, wọn ò tí rí ẹ̀. So wọ́n ẹ̀ ló máa rí létà nígbà tó máa rí ẹ̀ báyìí, wọn ò tí rí ẹ̀, wọ́n ṣe ń sọ̀rọ̀ báyìí pé àwọn ṣe nǹkan, àwọn ṣe wọ́n ṣé ìjọba ń kàn ẹ̀ nígbà tó bá kúrò bẹ́ẹ̀. Wọ́n á rí wọ́n ẹ̀ nígbà tó máa rí wọ́n ẹ̀, wọ́n á mọ̀ pé so ìyẹn pé Christian, Debo Adesina, born again Christian. Born again sọ pé ìjọba ń pèsè, tí ìjọba bá tún ìlú ṣe lẹ́yìn Ọlọ́run, ìjọba ló kàn. After God come, next is government. So anybody that says what he has said says he's ungodly. Debo Adesina is a disgrace to humanity, to Christendom and faith.
Thank you very much, sir. Ẹ a rí pé ìjọba yìí náà gbìyànjú àti ṣe àwọn nǹkan kan. Wọ́n increase minimum wage from 18,000 to 30,000. Recently, 40% pay rise náà tún wà fáwọn civil servants. Kí ló dé tí gbogbo àwọn kìíní tí ò ní effect, sir?
Mo ní ìjọba ìwà ìjọba tí ò ní àwọn àgbéyẹ̀wò tá a fi ń gbé ìgbé ayé yẹ̀wò, statistics kò ní. He has always got it right from day one. Irú ẹ̀ lórí nítorí owó tó ṣe statistics tó fi ṣe yẹn kò mọ tó yẹ kó fi ṣe ọ̀tọ̀ ní tó yẹ kó fi ṣe ọ̀tọ̀ ní tó yẹ kó ṣe ọ̀tọ̀ ní tó ń ṣe. Ẹni pé ìgbà téèyàn gbà téèyàn bí ó rìn bí afọ́jú ni owó tó ń fi kówó ó fẹ́ fuel subsidy wà ń bẹ̀, ó ń Jìmọ̀ lọ́wọ́. It's a crime, it's a cabal that is destroying the fuel crisis system. Why should NNPC be buying? Why should NNPC not be buying fuel for us? Why should NNPC not be buying fuel for us? Why can't all the regions buy their own? We were buyers of our own in those days. Yorùbá ní Western Region ó ní buyers tiẹ̀ ní London, Glover Street.
Western Region ní tiẹ̀, gbogbo wọn ló ní tiwọn. You should buy our own. If you are Yorùbá are buying, we are going to buy fuel cheaper, go to refine cheaper. But because wọn kọ́kọ́ amẹ́rẹ̀ Ọlọ́bàṣánjọ́ ṣe pé Tinubu ò lè generate iná àfi táwọn bá generate ẹ̀ tó wá sí federal nìkan, torí àwọn nǹkan máa kó wa jẹ. 69 tí ń lù ti store NEPA 69 ní Kanji, wọ́n ṣe dáná ti bẹ̀rẹ̀ sí loot store Kanji. Àwọn tó loot ẹ̀, àwọn kàbá kan ló fi wá jẹun ní electricity. Iná tí Jonathan ló ta, àwọn tí ò mọ iná, tí ò mọṣẹ́ iná ló tà fún wọ́n fi wá jẹun ni, wọn ò dẹ̀ mọṣẹ́ yẹn. Ìyẹn báyìí ara iṣẹ́ tí ó yẹ kí Tinubu gbájúmọ́ tó bá ń bọ̀ nìyẹn. Buhari ti sáyẹn pé kálukú máa ṣe náà tiẹ̀, ṣùgbọ́n iṣẹ́ wà nílẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ pínsì báwọ̀ ní ẹnìkan ṣe máa dárí epo fún wa kó má jà wá lólè. Kò possible kẹ́nìkan nìkan máa ta ayọ̀ ládùúgbò, kẹ́nìkan kẹ́nìkan máa ta ayọ̀ mọ́ jọ́jọ́ ní jáì jáì lólè. Ẹnìkan ló gbọ́dọ̀ máa ta omi ládùúgbò. Ká máa sọ pé láàrin Nàìjíríà, bí Nàìjíríà ṣe tóbi tó yìí, Nàìjíríà tó seven countries l'Africa. One of the few Senegalese person ló máa sọ pé Nigeria should be broken. Ó máa ń sọ openly ni, Nigeria should be broken to seven countries. It's too large a country, it's dominating. So àwọn kan láwọn kàtà, àwọn kan wà náà, leaders of àwọn owners of Nigeria, àwọn làwọn ní Nigeria, wọ́n fẹ́ máa jẹ wá run. Ọbásanjọ́ wà láàrin wọn, owners of Nigeria. There are seven of them. I don't want to mention their names. Wọ́n mọ̀ra wọn, wọn ló wà gbogbo di ọ̀rọ̀ yìí. So most of our churches àtàwọn leader churches wa, wọ́n jọ ń tàn wá ní torí àwọn tó yẹ kán attack ni ẹ̀, torí pé wọn ò lè ṣòótọ́. Wọ́n dẹ̀ fi sínú àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ wa náà, wọn ò rí náà. Ọ̀pọ̀lọpọ̀ university wa yẹ kó wà ní position láti sọ òótọ́ fún wọn, wọn ò sọ̀rọ̀ because àwọn èèyàn gidi tó yẹ kó teach university, tó láyà, tó lè ṣòótọ́, wọn ò sí bẹ́ẹ̀ mọ́. Àwọn ọmọ wa, wọn kàn ní ìkọ́ ọ̀bọ. So ọ̀pọ̀lọpọ̀ wọn tá a produce graduate, ọ̀bọ lọ̀pọ̀lọpọ̀ wọn. Ìlú tó bá ti lọ́bọ ní graduate university use ọ̀bọ, ìlú yẹn ò lè gbádùn. And I repeat, I'm part of Ali Must Go lèmi. We knew what we make of Nigeria. So ọ̀dọ́ ò gbọ́dọ̀ gọ́, torí ibi tó máa bá ń lù ú, bàbá jáde dé lù ú tí ò ní tẹ́ lọ́rùn ni. Tọ́rọ̀ bá lè ti gọ́, wọn máa bá bẹ̀ náà lọ ni. So kí láwọn fẹ́ sọ fún àgbàlagbà náà máa dàgbà, àgbà ò lè dúró, àgbà ò lè pẹ́ láyé mọ́. So tó wà ń bẹ̀ yìí, ọ̀tọ̀ ọ̀nà tíbi tó ń lọ kọ́nà bá tún ṣe ni.
Ẹ adúpẹ́ fọlọ́run sábà àti ìkú àbí ńgbà tá àìtí ìkú àmọ́re tí ń bọ̀, ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ bá ti ń gbúròó pé ókè o, Buhari ni ó ṣèjọba, kódà inú òǹkàlùkù dùn dáadáa tá à ń pé tó bá débẹ̀, torí àwọn tí wọ́n jọ wà nínú iṣẹ́ ológun, èmi náà mẹ́rin tí wọ́n jọ sáàfù ńgbà náà, tó jẹ́ pé inú ta náà gangan dùn pé yes, Buhari ló fẹ́ débẹ̀. So meanwhile, ńgbà tó wá débẹ̀ tán yìí tí gbogbo ẹ̀ wá yí ganan kù yìí, ó dàbí èyí tí nǹkan náà kù díẹ̀ kọ̀ wá òkè pàápàá, torí bóńkálukú gan ṣe wà báyìí ńgbà tí èdè bẹ́ẹ̀ kó ń kálukú wà báyìí. Ṣùgbọ́n ńgbà téèyàn bá sì tí ì kú, ẹlẹ́yin tí òkú ló ní gbó orí òkè, kọ́lọ́run dákun kó má pa wá báyìí, kó jẹ́ pé tó dáadáa bẹ̀ kó ṣe ju ẹ̀mí wa. So ọmọ ẹ̀hẹ̀ ọmọ ẹ̀hà, kò sówó, kò sọ́jà, kò ṣiṣẹ́, iṣẹ́ la rí ni kọ́lọ́ mọ́jọ̀wọ́ máa kákò. Ẹ ṣe àpè téèyàn bá ti kó nǹkan, téèyàn bá ti ń kó gíjírí kúkúrú tí ń kó gúngùn, àárí ẹ́límì ń bẹ̀. Lóòótọ́ kò sí bẹ́ẹ̀ ti lè ṣe láyé tó lè dáa tán. Ó ṣe dáadáa, ó ṣe dáadáa, ṣùgbọ́n ó kù díẹ̀, torí pé ó fi ibì kan pọ̀. So téèyàn bá yìí pé wọ́n máa yá àlè máa fi gbogbo ẹnu náà máa sọ, kálukú náà mọ ibi tí òun náà lè dé. Téèyàn bá ti ṣe sára iwájú náà, wọ́n sì ṣerú ẹ̀yìn. So Ọlọ́run bá yọ ṣàánú wa.
Kò tiẹ̀, in fact, it is well ni. Èmi ò rè mi tiẹ̀ ní any mark tí mo fẹ́ fún ìjọba Buhari, torí ìjọba ẹ̀yẹn ó terrible. Gbogbo wa náà la rí different now nínú ìjọba Buhari àti ìjọba Goodluck Jonathan. Dóògbà ìjọba Goodluck Jonathan, we are all complaining, àmọ́ pé nǹkan tún ṣe wà níwájú. It is well ṣá, but a dúpẹ́ àlàáfíà, a dúpẹ́ ẹ̀mí. Ètò ààbò, kò sí security. Gbogbo wa náà là ń gbọ́ bó ṣe ń pààyàn káàkiri, kidnappers everywhere. Ètò ààbò ò ṣe dẹ̀, ètò ẹ̀kọ́ náà, it is well ṣá. Kò sóúnjẹ, kò tún sówó, kò sí iná, kò sí good road, kò sómi. Adẹ huge amount dẹ̀ náà ń gbà fún NEPA bill. Ọ̀pọ̀ náà iná yẹn ò tún ní wá.
So in fact, Ọlọ́run má jẹ́ ká rírú ẹ̀ mọ́ lórílẹ̀‐èdè yìí. Ọlọ́run má jẹ́ ká tún rírú ẹ̀ mọ́.
Ẹ́ ìyàtọ̀ kọ sọ́dọ̀ tèmi ọ̀dà torí pé ó fìyà jẹ Nàìjíríà. Só ti yé yín, kò jẹ́ kókó wo wọ́n lọ déédéé, àròwó ṣòwò. Só ti yé, ọrọ̀ ajé wa ọlù ẹ̀yìn. Só ti yé yín, àwọn ọmọ sùkúù kò jẹ́ kí arówó ná fún wọn. Só ti yé yín, ní tí ń bẹ́ ń tà, gbogbo tí ń bẹ́ ń tà yọ lásìkò rẹ̀ lọ́wọ́n, àsìkò rẹ̀ lọ́wọ́n àyíta bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń gbọ́ bọ́ síjọba ó ní ó tún fara nílùú ara ti fi nílùú, ó ń gbé ọmọ, gbogbo àwọn ọmọ tí wọ́n wà sùkúù tí wọ́n ti gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àròrí wọn ń ta mọ́. Só ti yé yín, bá a bá wọ ọkọ̀, ìṣe bójúbójó la fi ń sọ̀kalẹ̀ nínú ọkọ̀ tá a wà yìí. Só ti yé yín, tá a bá wọ ọkọ̀, bá a bá sọ̀kalẹ̀ bẹ́ẹ̀, tá a bá délé wa láyọ̀ la tó mọ̀ pa délé torí ìjọba rẹ̀. Ẹ wò ó, kọ́lá wọn ṣàánú wa ní pẹ̀lú.
Tá a sòdodo ọ̀rọ̀ tó tójú wa rí gẹ́gẹ́ bí a ṣe fẹ́ kó rí, kò rí bẹ́ẹ̀ rárá. Ojú tá a gbé lé tó fi jẹ́ pé a dìbò ọdún 8 fún wọn, kò rí bẹ́ẹ̀ rárá o, nítorí pé àwọn nǹkan lóríṣiríṣi ló ti ṣẹlẹ̀ tó jẹ́ pé Ọlọ́run lọ́kàn là wá bẹ́ẹ̀. Ẹ wo irú Boko Haram, wọ́n ní káwọn tó débẹ̀ pé àwọn mọ̀nà táwọn gbà táwọn fi paná rẹ̀ tì náà ní sàárì nǹkan kan náà, alákìtìyàn wọn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni lórí ọrọ̀ ajé náà. Ẹni ọkọ̀ tá à ń rà tẹ́lẹ̀ ní kó tó di pé kíní ṣẹlẹ̀, ẹ̀rọ ọkọ̀, àwọn ọkọ̀ yìí táwa ń lò yìí, pẹ̀lú láǹ rà wọn tẹ́lẹ̀ ní 2014, èyí tí mo rà ní nǹkan bíi 500,000. Now ní ìsìnbáyìí tí wọ́n bá rà is ₦2 million. Ṣé kò yàtọ̀ síra wọn? Tá a bá kàn ń parọ́ fúnra ló kù. Kọ́lọ́run bá tún lù í ṣe ni báwọn tí ń bọ̀ yìí, kọ́lọ́run jẹ́ kí wọ́n wo àwọn ìgbésẹ̀ tí wọ́n lè ṣe láàrin yẹn tí gbogbo ó fi dúró. Tí nǹkan báyìí tí wọ́n bá yẹn náà wọ́n gbà tọ́kọ̀ bá èló làwọn náà fẹ́ máa gbèrò epo, bẹ́ẹ̀ náà ni èló la fẹ́ máa gbèrò oil. Èyí ló tó aburú pẹ̀lú àwọn spare part, àwọn oil tá à ń rà ní bí tẹ́lẹ̀tẹ́lẹ̀, à ń ra oil níbi tí 2,000 one five. Oil náà ní sáà tó bá fẹ́ ra oil tó da ₦8,000 ni. Ṣé a lè service ọkọ̀ bá ṣe ṣe gbà kan tẹ́lẹ̀ tá a máa fi epo fọwọ́ pé yes, ká fi epo àtúbẹ̀ mọ́ lásìkò yìí? Ẹ wá wo, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan náà ti lọ lóríṣiríṣi. Kò jẹ́ pé ohun tá a gbọ́, tá a ti gbẹ́kẹ̀lé wọn, tá a fi sọ pé ṣé bàbá, ṣé bàbá, kò tiẹ̀ rí bẹ́ẹ̀ kankan rárá. Ọlọ́run tá a fọkọ́ ṣàánú wa ni.
Ah, kò dáa, kò dáa. Àròwó ṣiṣẹ́, à ń yáwó gbọ́múlé láńtà. Ó tún gbé owó change ní no cash, gbogbo ẹ̀ wá kò bá a lára mu. Àwọn kan kú, ajìyàjìyà, ebi pa wá, àrójútu sẹ́. Kódà gbogbo ẹ̀ ò bá a mu, gbogbo ìjọba rẹ̀ ọba ti wá mú rárá rárá, kò tẹ́ wa lọ́rùn, kò tiẹ̀ dáa. Àrírú ẹ̀ rí. Àwọn tó ti ń ṣe ìjọba ti Buhari, ó yàtọ̀, ó yàtọ̀. Kò sọ pé òun ò pa gbogbo ọmọ Nàìjíríà tán, ṣùgbọ́n Ọlọ́run wà lórí òkè, Ọlọ́run wà lójú iṣẹ́. Oríṣiríṣi àrà ló ń gbé jáde fún wa. Ààrẹ àrí kókó tó dáa tó bá wa ṣe lódídí ọdún 8.
Ó àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àríkú ọmọ, àríkú ọkọ, àṣàárẹ̀, àrí òsíá ọlọ́mọ rí o. Kọ́lọ́run ṣàánú wa. Òótọ́ tíráì, ṣùgbọ́n ó fi ibì kan ogun ọ̀pànìyàn kò sí láyé ìjọ́un. Èyí la rí, àwọn òsì fẹ́rú ẹ̀ mọ́ ń tiwa. Kọ́lọ́run ọba mi kó ṣàánú wa, kó má bà nǹkan wa jẹ́.
So kò jẹ́ bó ti jẹ́ o, kò jẹ́ bó ti lóun ó jẹ́ lórí ètò Ojú Ìwòye fún tẹ̀lé níkànnì Prism 24 TV. A lérò pé ẹ ti gbádùn ètò yìí dáadáa, torí pé anágbára, anágbòro, aná ẹsẹ̀ kúkú àti ọ̀nà tó jìn. A wá sí roundabout Ẹlẹ́yẹlé, kódà àti ẹ̀tún débi ìsọ̀ ẹ̀gẹ́ gan. Àwọn èèyàn sọ èrò wọn lóríṣiríṣi o lórí níta gbéyẹ̀wò lórí ètò Ojú Ìwòye fún tòní, ìyẹn lórí ìgbéléwọ̀n sáà ìṣèjọba ọlọ́dún 8 ààrẹ Muhammadu Buhari ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìhà tó kọ sí wọn, gbogbo ẹ̀ náà ti sọ níkọ̀ọ̀kan èjèèjì. Ẹ ṣé tí àwọn bẹ̀ fún wa oníkànnì Prism 24 TV. Ẹ má gbàgbé pé ẹ láǹfààní àti subscribe sí gbogbo àwọn ètò wa lóríṣiríṣi níkànnì Prism 24 TV. Olúwaṣe ní orúkọ tí èmi ń jẹ́ o, Adéoyè lórúkọ bàbá tó bí èmi lọ́mọ. Á tún pàdé ara wa láìpẹ́ lórí ètò. Ó dàbọ̀.